Ma wɛ bo gbu. Mɔ nyi amɛ ka di mɔ mɔ ɛ. Mɔ ye di ɔwu kɔnɛ bo zu gbɛ bo ija. Manda nɔ ma zi. Zugbo ma jɛ nɔ ma zi ya o. Zigbɛ bo ya o. Mɔ ma kpa ban bɔ ɛ. Yɛmɛsɛ ma su jɛ di. Yɛ di zo ma ya mɔ ban bo kpa gu o. Mɔ ma su nɔ gbɛ bo isu o. Mɔ ma gbɛ bi bo ma do la. Yumo kpɔn bo nɔ ne ma nyi o. Mɔ nyi amɛ mɛ. Mɔ ye di ya ma nɔ zi ya o. Zɔnbo zi gbɛ bo yo. Zi gbɛ bo yo. Yo! Jaben Jalo Bagei. Président Zico, Président Yete. Inde Patrick, Dipaco. Mama Patricia, Madame Mbra. Lẹ́yẹ̀ díjẹ́. Bòdó ọmọ ẹ̀dẹ́ yẹ díjẹ́ òwe. Bòdó lamọ́ ìdẹ́ dẹ́ yẹ dísà òwe. Lẹ́mọ̀ yóò bá yẹ gúbà bla. Lẹ́yẹ jẹ́ wẹ̀ yẹ gúbà yẹ ìtẹ̀ òwe. Bòdó lamú dédé wẹ̀ mọ́ yé jẹ́ òwe. Màá zù gbẹ̀gbẹ̀ ìjà o. Ìní o. Màá zù gbẹ̀gbẹ̀ ìjẹ́ o. Lẹ́ni àmọ̀ kàké. Sọ́gbó na prison mọ̀ pátá ṣèdè mọ̀ fún ọmọ jẹ́ yẹ. Eble ma san wẹ̀nẹ́. Eble ma jẹ́ yan ohun tìtura jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ kẹ́ ẹ̀. Má zù gbẹ́gbẹ́ ìyá yìí o. Mọ̀ dàgbé àgbẹ̀ ẹ̀dẹ̀ sàn ní yìí o. Dẹ̀ sàn ṣe mọ̀ jẹ́ yìí o. Zù gbẹ́gbẹ́ ìjẹ́ o. Una zọ̀nbó zù gbẹ́gbẹ́ yìí o. Zù gbẹ́gbẹ́ yìí o. Ni mo ṣe dẹ́ ìplan. Mo náà ní sílẹ̀ ní ìplan yá o. Ìbẹ́kẹ̀rẹ̀ o. Ìbẹ́mọ̀kẹ́yà yá o. Mọ̀wánú o. Wọ́n ní sẹ́yìndó. Mọ̀nà ìsọ̀nbó pínyàjì o. Ẹ̀dẹ̀ má tún àwẹ̀yẹ imú sún yeye yo. Masamasa wọn fọmọ sẹ́mọ́jẹ ìyá o. Gbẹ̀gbẹ̀ yìí o. O sọ̀nbó sì gbẹ̀gbẹ̀ yìí o. Sì gbẹ̀gbẹ̀ ìyá o. Onaga sì gbẹ̀gbẹ̀ yìí o. Sisẹ́pẹ́ o. Owó sì gbẹ̀gbẹ̀ isu o.